Bí a bá ń pe èèyàn bí èṣù, tí à ń pe èṣù bí èèyàn, tá à ń jáde lójoojúmọ́ wípé kọ́lọ́hun kó yà wá ya èṣù ṣètánì èèyàn, àdúrà ńlá gbáà ni. Nítorí àwọn àìda tó ń gbénú ọmọ ènìyàn tá a fi ń pè é láìda, èèyàn gangan náà ni. Àbí kí ni ká ti pe ẹni tó ń dẹ́mìí ẹnìkejì rẹ̀ légbodò, tó ń dúnbú ẹnìkejì ẹ̀ bí ẹran, bí kì í ṣe ìkà, ọ̀dájú, òdúró àtẹni ibi? Nítorí owó, nítorí àti wọ mọ́sáàjì aṣọ ọba tó ń taná yanranyanran, nítorí àti gun ọkọ̀ bọ̀gìnì, wọ́n á pa ẹni ẹlẹ́ni, wọ́n á pa àwọn ọmọ ọlọ́mọ táwọn òbí bí, tí wọ́n wò ó wípé àwọn lògo ìdílé, bóyá tó bá di lọ́la àwọn ni igi táwọn máa fẹ̀yìntì, tí wọ́n wò ó wípé àwọn ni wọ́n máa pèsè oúnjẹ fáwọn lọ́jọ́ alẹ́, ṣùgbọ́n tó jẹ́ wípé nítorí àti dolówó àti dọlọ́rọ̀ àti di bọ̀rọ̀kìnní láwùjọ, wọ́n ti rán wọn lọ sọ́run àrèmábọ̀. Bẹ́ẹ̀ bá sì rí wọn láwùjọ, ẹ̀ ní èèyàn tán, ṣùgbọ́n oró inú wọn ó pégba ó ju tejò lọ. Ó yá, ẹ wá wo ojú àwọn ìkà aṣebi apọmọ ọlọ́mọ lẹ́kúnjayé. Agbègbè Lámẹ́dà níbi ojú irin nílùú Ifọ̀ ní ìpínlẹ̀ Ògùn ní ọkọ̀ ìròyìn gbé ikọ̀ ìròyìn ìkànnì Yorùbá Gidi lọ láti lọ́ọ́ fojú ọ̀bàyéjẹ́ kan hàn tó máa ń pa àwọn ọmọbìnrin fún oògùn owó. Ẹ̀jẹ̀ àwọn ọmọbìnrin yìí ló máa ń sábà gbé sínú igbá tí wọ́n máa ń lò fún oògùn owó yìí. Lẹ́yìn èyí, á gba owó lọ́wọ́ àwọn tó bẹ́ẹ̀ lọ́wọ́ ẹbí, ṣùgbọ́n o, ìjímèrè wọn ó mà ti gungi aládì, ọwọ́ pálábá wọn ti ségi. Ramon Akande lọ́wọ́ bá o, ó sì bẹ̀rẹ̀ sí í máa kà bòròbò lórí bí wọ́n ṣe ń gbé àwọn obìnrin tí wọ́n á fún wọn lẹ́gbẹ̀rún 3 náírà. Lẹ́yìn tí wọ́n bá bá wọn lájọṣepọ̀ tán, wọ́n á fọ́gi mọ́ wọn lórí, wọ́n á wá dúńbú wọn bí ẹran kó tóó di wípé wọ́n gba ẹ̀jẹ̀ wọn sínú igbá lọ́ọ́ fi ṣe ètùtù ọlà. Ìkànnì Yorùbá Gidi láǹfààní láti gbọ̀rọ̀ lẹ́nu arákùnrin ọ̀hún náà. Ó ṣàlàyé gbogbo bí wọ́n ṣe ń ṣiṣẹ́ láabi yìí àti gbogbo àwọn èèyàn tó ti dẹ́mìí wọn légbodò. Ẹ máa bá wa kálọ.
Ramon. Ramon.
Ramon. Ramon kí ni?
Akande.
Ọmọ ìlú wo ni ẹ́?
Ọmọ Òṣogbo. Ọmọ Òṣogbo.
Ọmọ Ọ̀ṣun Òṣogbo àbí? Apá abo lÓṣogbo?
Bá dé Òṣogbo, ọmọ àwọn mọ́tò Ọ̀tàn. Ọ̀tàn.
Ọ̀tán. Òṣogbo Òròkì.
Bẹ́ẹ̀ni.
Ibo ló ń gbé ní Ogun State?
Mo gbé ní Lámẹ̀dà.
Lámẹ̀dà ní Ifọ̀.
Tàbá tí àní dé Ifọ̀, a máa Ní ojú ọ̀nà.
Ok, níbi ojú orin yẹn. Hmm?
Bẹ́ẹ̀ni sà.
Ok, lẹ́yìn ibi ilé epo, ilé epo kan wà lẹ́yìn ibi ojú orin yẹn, ẹ̀yìn ilé epo yẹn ní Lámẹ̀dà.
Bẹ́ẹ̀ni.
Ọmọ tí ẹ pa yìí, kí ló ṣe? Báwo ló ṣe pa?
Mo lọ gbé ni.
Mo ló ti gbé?
Mo lọ gbé ní báǹkì nínú Yànà Kókà.
Ìyànà Kókà ló ti gbé. Ó gbé níbi olóṣó.
Bẹ́ẹ̀ni sà.
Ok, àdéhùn kí ló wà láàrin yín? Èló ló fẹ́ fún tó fi gbé lólóṣó? Ẹ́?
3,000.
Ṣé o ti máa ń gbé bẹ́ẹ̀ lólóṣó ni?
Bẹ́ẹ̀ni.
Tó bá ti gba nájọṣepọ̀ mọ́jú, 3,000.
Bẹ́ẹ̀ni.
Ó sọ lẹ́ẹ̀kan pé tó yẹ pé ẹ̀jọ̀ sùn mọ́jú, pé èló ló máa ń fún?
1,000.
1,000. Ọmọbìnrin yẹn, kí lórúkọ rẹ̀?
Mi ò mọ orúkọ ẹ̀. Mi ò mọ orúkọ ẹ̀, mo kọ ọ́ tó bí mẹ́rin sí márùn-ún bẹ́ẹ̀ mo kọ́ máa.
Báwo lẹ ṣe wá pa?
Ọ̀dọ̀ Ifá ni àti Ifá ló sọ fún mi pé òun nídìí.
Báwo lẹ ṣe pa?
Ìjẹ̀bú ló lagi mọ́ lórí. Ìjẹ̀bú ló lagi mọ́ lórí.
Kí lórúkọ Ifá yẹn?
Táṣẹ́rẹ́ ni mo mọ̀ sí.
Kí lórúkọ àdúgbò yẹn? Táṣẹ́rẹ́ yẹn, àdúgbò yẹn, kí lórúkọ àdúgbò yẹn Ní Lámẹ̀dà ní Ifọ̀.
Ibẹ̀ náà ni kò jìnnà. Ẹ̀ kéde pé ẹnìkan gbé bí ẹnìkan gbé.
Ok, ìwọ àti Táṣẹ́rẹ́, Ifá Táṣẹ́rẹ́ àti ọ̀rẹ́ Lámẹ̀dà, àti ọ̀rẹ́, kí lórúkọ ọ̀rẹ́ yẹn?
Ìjẹ̀bú.
Ìjẹ̀bú lẹ́jọ́ pa. Ìgbà tí Ìjẹ̀bú fọ́gi mọ́ lórí, ipa wo ni wọ́n kó nínú ikú ẹ̀?
Ifá yẹn lájọ wọ̀.
Ẹjọ́ wọ́ ọ. Nígbà tó ti fọ́gi mọ́ lórí tó ti ṣubú sílẹ̀, ẹ wá wọ́ ọ padà sí ilé. Ok, ta ló wá dúnbú ẹ̀?
Ifá.
Ẹ́?
Ifá yẹn.
Ifá. Ìwọ ló dimú tí Ifá fi dúnbú ẹ̀, àbí?
Èmi dì í mú lọ́wọ́.
Ìwọ dìmú lọ́wọ́, Ìjẹ̀bú náà dìmú Lẹ́sẹ̀.
lẹ́sẹ̀.
Ifá ló wá dúnbú ẹ̀. Bó lẹ gbé ẹ̀jẹ̀ ẹ̀ sí?
Mi ò mọ ibi tó gbé ẹ̀jẹ̀ sí o.
Kí lẹ fi gbé ẹ̀jẹ̀?
Igbá ló fi gbé ẹ̀jẹ̀.
Igbá.
Igbá ni Ifá ló.
Ní Ifá fi gbé ẹ̀jẹ̀. Ok, tó orí ẹ̀ ńkọ́?
Gé.
Ẹ lórí yẹn gé látòrí ariwo tó wà ládùúgbò, ariwo tó ń pa táwọn ti ń fura lẹ̀ ṣe ráyè gé orí ẹ̀, but ẹ̀jẹ̀ àti orí ẹ̀ ni ẹ fẹ́ yọ tẹ́lẹ̀ àwẹ̀?
Ló fẹ́ yọ òun kọ́.
Ẹ́?
Òun ló fẹ́ yọ sà.
Èló ni Ifá ló máa fún ẹ tó fi girlfriend ẹ lẹ̀ pé kí Ifá lọ kọ́ ẹ pa?
Girlfriend mi kọ́.
Girlfriend ẹ kọ́? Wọ́n sọ pé girlfriend kó máa lọ ń gbé, wọ́n bá sùn, wọ́n máa ń fún lówó. Èló ni Ifá promise ẹ kó máa fún ẹ?
100,000.
Ẹ́?
100,000 sà.
₦100,000 ní Ifá ló máa fún ẹ ló fi fà lé Ifá lọ́wọ́. Kí lórúkọ ẹ lẹ́ẹ̀kan sí?
Ramon.
Tọ́ arákùnrin Rahman rèé tí wọ́n ṣekú pa ọmọbìnrin kan ní àdúgbò tó ń pè ní Lámẹ́dà ní Ifọ̀. Ọmọbìnrin yìí tá a gbọ́ ni pé wọ́n lọ máa ṣiṣẹ́ bí olóṣó kìíní kankan kan. Ibẹ̀ ló ti gbà kàgbákò tí alàgbà yìí gbé pẹ̀lú àdéhùn pé wọ́n fún ní ₦3,000 tó ń bá sùn mọ́jú. Lẹ́yìn tó bá sùn tán ló fà á lé ẹnìkan tí wọ́n ń jẹ́ Ifá ní Lámẹ̀dà ńbẹ̀ nífọ̀, pẹ̀lú èròǹgbà wípé Lámẹ̀dà Ifá yẹn á fún òun ní ₦100,000 tí wọ́n bá yọ orí àti ẹ̀jẹ̀. Tó Elédùà kó máa fi ẹ̀ṣọ́ ni kó máa kó ni yọ. Ẹ̀tún gbà yìí o, ẹ fi kọ́gbọ́n, ẹ fi ṣòdiwọ̀n ayé yín.
Top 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 Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ń ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.